Aláròye máa wí o.
Òpin ayé ti dé o, ìyá yìí ń bá ọmọ tó bí nínú ara rẹ̀ lò pọ̀. Ìròyìn tó wọ́pọ̀ jù lọ táwọn èèyàn ń gbọ́ ni wípé bàbá kan fipá ṣe kinní fún ọmọ tó bí nínú ara rẹ̀ tó jẹ́ obìnrin, ṣùgbọ́n ó ṣe ohun àjòjì pátápátá nígbà tí ọmọ bá ń bá ìyá tó bí i nínú lò pọ̀. Ìṣẹ̀lẹ̀ yìí wáyé lágbàgbà Ugborikoko tó wà níjọba ìbílẹ̀ Uvwie nípínlẹ̀ Delta lọ́sẹ̀ tá a lò tán yìí. Ohun tó mú kí ìṣẹ̀lẹ̀ yìí jẹ́ kàyééfì fún àwọn tó gbọ́ nípa rẹ̀ ni pé ẹni ọdún 28 ní abilékọ tí wọ́n porúkọ rẹ̀ ní Tracy Wilson tó ń bá ọmọ rẹ̀ lò pọ̀ yìí, ṣùgbọ́n tí ọmọbìnrin rẹ̀ tó ń bá lò pọ̀ kò tí ì ju ẹni ọdún 3 péré lọ. Wọ̀nyí làwọn ọ̀rọ̀ tí obìnrin yìí sọ nígbà tí wọ́n fi ọ̀rọ̀ wá a lẹ́nu wò ní olú iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Delta tó wà ní Asaba. Lóòótọ́ ni mò ń ṣe kinní fún ọmọ mi, èmi ni mo bí i, ọ̀kan nínú àwọn tó ní ìgbàgbọ́ nínú kí obìnrin máa bá ara wọn sùn ni mí. Ìdí rèé tí mo fi ń ṣe kinní fún un láti ìgbà tó ti wà lọ́mọ oṣù 8 péré. Mo ní fọ́nrán fídíò tá a ti ń bá ara wa sùn lọ́wọ́, ìhòòhò làwa méjèèjì ń wà tí yóò máa mu ọyàn mi tí èmi náà yóò sì máa fọwọ́ rọ́ ọ lábẹ́. Inú mi bàjẹ́ púpọ̀ nítorí èmi gan mọ̀ wípé mo ti já ọmọ náà kulẹ̀ nípa ìwà àìnítìjú tí mo hù sí i. Mo bẹ ìjọba kí wọ́n ṣíjú àánú wò mí nítorí kò wù mí kí n ṣẹ̀wọ̀n. Tọkàntọkàn ni mo fi yọ̀ǹda ọmọ náà fún wọn kí wọ́n gbé e kúrò ní sàkání mi kí n lè ráyè tọ́jú ara mi, bóyá màá sì wúlò fún àwùjọ lọ́jọ́ iwájú. Nígbà tó ń sọ̀rọ̀ lórí ìṣẹ̀lẹ̀ náà, alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Delta SP Bright Edafe sọ pé bàbá ọmọdébìnrin tá a forúkọ bò láṣìírí ọ̀hún ló tú àṣírí ìyá ọmọ rẹ̀ síta lásìkò tó lọ́ọ́ fẹjọ́ sùn ní tẹ̀sán. Edafe ní yàtọ̀ sí ìbàlẹ̀ tí wọ́n ní kò sí lábẹ́ ọmọ tá à ń sọ̀rọ̀ rẹ̀ yìí mọ́, ohun tí àyẹ̀wò àwọn dókítà tó fìdí rẹ̀ múlẹ̀ ni pé ó ti kó àrùn ìbálòpọ̀. Agbẹnusọ àwọn agbófinró ọ̀hún júwe ìwà tí afurasí ọ̀daràn náà hù bíi ohun tó burú jáì lábẹ́ òfin. Ìjìyà ńlá ló sì rọ̀ mọ́ ẹ̀sùn fífi ipá bá ọmọ kékeré lò pọ̀, ká má tí ì sọ wípé ó tún lọ́wọ́ nínú ìbálòpọ̀ obìnrin sóbìnrin. Olùṣeyẹ Ìyíáde ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.